Ìjà àwọn alágbára méjì, Lizzy Anjorin àti wòlíì yìí fẹ́ẹ́ gbéná wojú ara wọn. Èyí lohun tó fàjà. Ṣé ẹ ti gbọ́ ohun tí Ọdúnládé Adékọ́lá ṣe lọ́jọ́ ọdún Kérésì làbẹ́òkúta? Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìjà àwọn alágbára méjì kan yóò wáyé láìpẹ́ yìí o. Ìjà náà yóò sì le gidi gan-an ni, nítorí àwọn méjèèjì ni wọ́n ti ń lérí síra wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti pagbo ìjà náà. Ẹni tí ó sì kọ́kọ́ nawọ́ ìjà lẹ́nikẹ́ni ò tí ì mọ̀ láàrin òṣèré ilé wa tó gbójúgbónú dáadáa ní Lizzy Anjorin àtọkùnrin wòlíì kan tó máa ń sọ àsọtẹ́lẹ̀ sáwọn èèyàn, pàápàá jùlọ àwọn ìlú-mọ̀-ọ́n-kà ní Múyìwá Akọ̀gùn, tí ṣọ́ọ̀ṣì rẹ̀ wà nílùú Adó-Èkìtì nípìnlẹ̀ Èkìtì. Àwọn méjèèjì kò gbọ́kọ tàbí ìyàwó lọ́wọ́ ara wọn o. Ọ̀rọ̀ ìran kan tí wòlíì náà ti kọ́kọ́ rí sí Lizzy ńgbà kan àtèyí tó ṣẹ̀ṣẹ̀ rí sáwọn kan láìpẹ́ yìí ló fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ báyìí. Ọkùnrin wòlíì yìí ló sọ pé òun rìnà sí Lizzy ńgbà kan lórí ìṣẹ̀lẹ̀ tó padà ṣẹlẹ̀ sí i ní Ìdúmọ̀tà nílùú Èkó. Ṣùgbọ́n dípò kí Lizzy gba wòlíì Ọlọ́run yìí gbọ́, èpè ló kì mọ́lẹ̀ tó ń gbé iṣẹ́. Kò sì pẹ́ sígbà náà rárá ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà tí wọ́n ti purọ́ mọ́ òṣèré náà pò jí góòlù gbé, bó tilẹ̀ jẹ́ pọ́rọ̀ àláàtì ló dá wàhálà sílẹ̀ ṣẹlẹ̀. Wòlíì yìí kan náà ló rìnà sí Wàsíù Alábí Pasuma láìpẹ́ yìí, tọ́rọ̀ sì di àkọlùkọgbà nígbà tó sọ pé ó ṣeé ṣe kí olódì ọkùnrin náà kú. Níṣẹ́ làwọn èèyàn sì wọlé àdúrà tí wọ́n ń gbà kíkankíkan pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọkùnrin olórin táwọn èèyàn fẹ́ràn dáadáa yìí. Èyí nìkan kọ́, bẹ́ẹ̀ náà lọkùnrin yìí ti rìnà sí arẹwà òṣèré ilé wa ní Tóyìn Abraham lórí sinimá rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde, èyí tó pè ní Over Sabi Aunty, tó láwọn kan fẹ́ẹ́ ba iṣẹ́ náà jẹ́ mọ́ ọn lọ́wọ́, àti páwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ méjì lòún rí tóun sì dámọ̀ nínú àwọn mẹ́rin tó fẹ́ẹ́ ṣiṣẹ́ náà. Bákan náà ló rìnà sí Habeeb Hamzat tí gbogbo èèyàn mọ̀ sí Peller láìpẹ́ yìí. Ó ní yóò ní ìjàmbá mọ́tò kan tó jẹ́ pé àfọwọ́fà rẹ̀ ni o. Bẹ́ẹ̀ ló kìlọ̀ pé káwọn tó bá súnmọ́ ọkùnrin yìí tàbáwọn mọ̀lẹ́bí rẹ̀ gbàdúrà fún gidigidi, nítorí yóò tún ní ìjàmbá míì tí yóò ṣẹlẹ̀ sí i nínú oṣù kejì ọdún tó ń bọ̀, èyí tí yóò lágbára débìí pé ó ṣeé ṣe kí ọmọkùnrin náà sọ ẹ̀yà ara rẹ̀ nù. Èyí ni Lizzy gbọ́ tó fi jáde tán fún ọkùnrin náà. Ó lónírọ́ ayé àtọ̀run ni, pé irọ́ ló ń pa ń pa àwọn ọ̀ràn tó máa ń rí, àti pé ọgbọ́n ló máa ń dá sí àwọn ọ̀ràn tó máa ń sọ jáde yìí. Lizzy sọ̀rọ̀ burúkú sí ọkùnrin náà, ó sì kìlọ̀ fún àwọn mọ̀lẹ́bí Peller pé kí wọ́n má dá wòlíì Múyìwá Akọ̀gùn lóhùn rárá. Àwọn ọ̀rọ̀ kòbákùngbé tí Lizzy Anjorin sọ sí wòlíì Akọ̀gùn kò wọ ibi tó dáa lára rẹ̀. Ọkùnrin náà sì jáwé ìkìlọ̀ fún Lizzy. Ó ní tí ajá òṣèré náà bá ń sínwín, ó gbọ́dọ̀ mójú iná o. Ó ní kó má dé ọ̀dọ̀ òun rárá. Nínú ọ̀rọ̀ ìkìlọ̀ tó fi ránṣẹ́ sí Lizzy Anjorin ló ti ṣàlàyé báyìí pé wọ́n ní àǹtí kan, wọ́n lọ́mọbìnrin onítíátà kan tó ń taṣọ, tó ń ṣe fíìmù tẹ́lẹ̀, wọ́n ló mọ́rọ̀ wòlíì Akọ̀gùn sẹ́nu. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Bàbá ọdẹ kan ló lọ sóko ọdẹ pẹ̀lú ajá ẹ̀. Òun àti Rírò jọ lọ sóko ọdẹ. Nígbà tí wọ́n sì ṣiṣẹ́ lọ́jọ́ yẹn, Rírò pa òkété àtẹ̀sù. Nígbà tó dàárọ̀ ọjọ́ kejì, wọ́n tún padà sóko ọdẹ. Rírò wá tún rí ẹranko kan, ó wá ń lé ẹranko yẹn lọ. Bẹ́ẹ̀ ni bàbá ọlọ́dẹ múra láti yìnbọn fún ẹran yìí. Ṣùgbọ́n ńgbà tó súnmọ́ bẹ́ẹ̀, ó rí i pé kì í ṣe ẹran ẹyọ kan, márùn-ún ni wọ́n. Ó rí kìnìún olólàájú, akọni láìlọ́bẹ. Ibẹ̀ ni bàbá ti ń pariwo pé Rírò, bọ̀ wálé o, gbogbo ẹran kọ́ là í pa. Rírò, bọ̀ wálé o. Bàbá ọlọ́dẹ wá ń kìlọ̀ fún Rírò pé gbogbo ẹranko kọ́ lajá ń gbó mọ́ o. Ajá tó bá gbó mọ́ ẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀, èyí tó bá gbó mọ́ kìnìún kò ní fara rí lọ. Ó ní ẹni tó bá mọ obìnrin yìí kó sọ fún un pé mi ò kì í ṣe àwọn onítíátà ẹgbẹ́ o. Wòlíì Akọ̀gùn kì í ṣe wòlíì onítáì o. Tó o bá mọ ibi tí mo wà yìí, wàá mọ̀ pé aginjù ni. Ṣé o mọ̀ pé ìran asọ̀rọ̀ṣẹ kì í sọ̀rọ̀ dànù? Tí mo bá bá ojú ọjọ́ sọ̀rọ̀ nítorí rẹ pé kí ẹ̀sìn ta lé ẹ, a máa fi déètì ọjọ́ tó máa ṣẹlẹ̀, màá sì sọ fún gbogbo ayé. Bí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀, a jẹ́ pé kò sọ́lọ́run lókè. Ṣùgbọ́n o, ẹ kìlọ̀ fún ọlọ́dẹ kó pe ajá ẹ̀ sítòsí. Ajá tó ń gbó yẹn, ẹ bá a wí pé kì í ṣe gbogbo ẹranko lajá ń gbó mọ́. Má tẹ aṣọ àgbà mọ́lẹ̀ o. Tó o bá tẹ aṣọ àgbà mọ́lẹ̀, ó lè má rí aṣọ dàbora. Jẹ́ kí n sọ fún ẹ, mẹ́ta ni aṣọ àwọn àgbà. Ọ̀já àkọ́kọ́, ọmọ ni wọ́n fi ń pọ̀n. Èèyàn kì í bímọ kó má lọ́jà. Ọ̀já kejì lọ́jà ṣàkì táwọn aláwo máa ń lò. Wọ́n máa ń fi kọ́ èjìká tàbí kí wọ́n wé e sọ́rùn. Ọ̀já yìí ni àmì pé àwọn awo ló dé yìí. Ọ̀já ayé ni méjèèjì yìí. Ọ̀já kan wá wà tí wọ́n ń pè ní ọ̀já ọ̀run. Ọ̀já yìí, Orí ni wọ́n fi ń bò ó, àwọn tó bá jẹ́ àgbà wòlíì ló ń lò ó. Tó o bá ní àgbà nílé, kó o lọ́ọ́ pe èdè tí mo pè yìí, kó o ní kí wọ́n túmọ̀ rẹ̀ fún ẹ. Má jẹ́ kí n wé ọ̀já yìí fún ẹ o, yóò lágbára fún ẹ o. Bó o bá wàá ní àgbà nílé, wàá gbà lọ sí abà kí o sọ ohun tí mo sọ yìí fún wọn. Sọ fún wọn pé fìrífìrí òkú lajá ń rí o, wọn kì í rí fìrífìrí inú. Ó jẹ́ gbájúmọ́ aṣọ tó ń tà, lọ́ọ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n pe Elisha ní apárí. Èmi ò ní kó o má bù mí o, ṣùgbọ́n lọ́jọ́ tí mo bá ráàyè tiẹ̀ tí mo bá bù ẹ́ jẹ, wàá mọ̀ pé eyín ọ̀ká yàtọ̀. Má tẹ aṣọ àgbà mọ́lẹ̀ o, kó o má bàa rìn hòhò. Èyí àtàwọn ọ̀rọ̀ míì ní wòlíì Àkọ́gùn sọ. Ọ̀rọ̀ tó sì sọ yìí bá àwọn èèyàn lẹ́rù débìí pé gbogbo wọn ni wọ́n ń káyà sókè, tí wọ́n sì ń kìlọ̀ fún Lizzy pé kó fi ìjà rẹ̀ mọ́ lórí àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, kó má tọ ọkùnrin yìí. Ṣùgbọ́n òṣèré yìí kò rí ti wòlíì náà rò, ó ti jáde fún un tó sì ti bú u dáadáa. Bẹ́ẹ̀ ló ní kò sóhun tó lè ṣe fóun. Lizzy ní wòlíì fèèkì lọkùnrin náà, àti pẹ́nu lásán ló ń jà bíi ti àjàkàrà. Lizzy Anjorin ní Múyìwá Akọ̀gùn, pásítọ̀ Gistlover ni ẹ́, mo sì ti sọ fún ẹ pé ó máa ṣẹ̀sín. Mo sọ fún ẹ pé ó máa ṣẹ̀sín sẹ́ẹ̀. Ìwọ tó jẹ́ pé níṣe ló máa ń lọ yọ fídíò àtijọ́ tí wàá fi fọ́tò ẹ̀ sí i, wàá ló ti sọ àsọtẹ́lẹ̀ náà kó tóó wáyé. Wòlíì olè ní ẹ́, olóòfẹ́ bù mí jẹ, bù mí jẹ, bóyá mo jẹ́ ṣinṣin. Èyí àtàwọn ọ̀rọ̀ míì lòṣèré náà sọ nípa wòlíì yìí, táwọn èèyàn sì ń sọ pé ìjà máa ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì láìpẹ́ rárá. Nítorí Lizzy ò dákẹ́ fún ọkùnrin wòlíì yìí rárá. Bẹ́ẹ̀ ni wòlíì Akọ̀gùn náà sì ń lérí léka póun máa bá Lizzy mú nǹkan ńlẹ̀. Ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìkìlọ̀ yìí àtẹ̀sí tí Lizzy fún un làwọn èèyàn ń retí báyìí. Èyí lohun tí Ọdúnládé ṣe ní Abẹ́òkúta lọ́jọ́ ọdún Kérésìmesì. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń lu òṣèré ilé wa tó ga dáadáa ní Ọdúnládé Adékọ́lá lọ́gọ̀ọ́ ẹnu fún ohun tó ṣe láìpẹ́ yìí, tí wọ́n sì wọlé àdúrà fún pé Ọlọ́run yóò máa pèsè fún òun náà, kò ní í ṣaláìní. Ọdúnládé ló ṣètò ayẹyẹ ọdún Kérésì fáwọn èèyàn nílùú Abẹ́òkúta. Eléyìí ni yóò jẹ́ ìgbà àkọ́kọ́ tí òṣèré náà yóò ṣerú ètò yìí. Òun pàápàá kò sì nírètí pé èrò máa pọ̀ bí wọ́n ṣe ya dé bí omi síbi ètò náà. Àbí ibi téèyàn bá ti gbàlejò èèyàn tó lé ní 2,500 lẹ́ẹ̀kan náà, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó jàre. Gbọ̀ngàn ńlá kan ni wọ́n lò fún ètò náà. Níṣẹ́ níbẹ̀ sì kún bámúbámú fún èrò. Ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbà ni wọ́n wà níkàlẹ̀. Àwọn èèyàn náà jẹ, wọ́n mu, wọ́n sì gbádùn ara wọn. Kì í ṣe pé wọ́n jẹun nìkan kọ́ o. Òṣèré náà tún pèsè ẹ̀bùn tí àwọn àlejò náà mú lọ sílé wọn. Bẹ́ẹ̀ ló sì fún àwọn ọmọdé tí wọ́n gba àwọn ìbéèrè tí wọ́n bi wọ́n lẹ́bùn owó. Inú ọ̀pọ̀ àwọn tó wá síbi ètò náà ló dùn dáadáa fún fàájì tí òṣèré tí wọ́n tún máa ń pè ní Sunday Dagboru yìí tẹ́ wọn sí. Àwọn òṣèré pàápàá kò gbẹ́yìn. Ọ̀pọ̀ wọn ni wọ́n wáá fìjókòó yẹ Ọdúnládé sí. Lára àwọn tó sì wà ńbẹ̀ ní Ẹniọlá Àjàó. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà, pẹ̀lú ìyanu ni Ọdúnládé fi ń béèrè pé ṣé èrò rí àbẹ́ẹ̀yàn. Ó wáá gbàdúrà pé báwọn èèyàn náà ṣe jẹ́ èèyàn, Ọlọ́run á ṣe wọ́n ní orí títí láé. Bẹ́ẹ̀ ló gbàdúrà pé òun yóò tún rí wọn lọ́dún tó ń bọ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń lu òṣèré yìí lọ́gọ̀ọ́ ẹnu fún àgbékalẹ̀ ètò ọdún tó ṣe ọ̀hún, tí wọ́n sì ń sọ pé ibi tó dáa ló ń náwó rẹ̀ sí. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbàdúrà fún pé Ọlọ́run yóò máa bùkún fún un ní gbogbo ọ̀nà. Bákan náà ni Fúnkẹ́ Akíndélé pàápàá ṣayẹyẹ ọdún Kérésì níbi táwọn èèyàn ti wọ kìkìdá aṣọ funfun tí wọ́n sì péjọ láti yin Ọlọ́run. Olórin ẹ̀mí tó gbajúmọ̀ dáadáa ní Tọ́pẹ́ Àlàbí ló wáá kọrin níbi ètò náà táwọn òṣèré àtàwọn ìlú-mọ̀ọ́ká míì péjú pésẹ̀ sí. Níṣẹ́ ni Fúnkẹ́ Akíndélé sì ń ràn bí òkòtó tó ń jó tí ayọ̀ sì hàn lójú rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.